Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọkọ Èkó. Ah, Nàìjíríà ni mo ti wá, so Nàìjíríà náà ni màá fi sọ̀rọ̀. A lot of people wọ́n believe tó wà ní Nàìjíríà, wọ́n believe pé àwa tá wà lókè òkun, owó wà lọ́wọ́ wa. That's not the case o. A lot of Nigerians tó jẹ́ pé àwọn family wọn ò gbúròó wọn mọ́. Àwọn míì ti kú o, wọ́n ti kú. Àwọn míì, they are displaced. Àwọn míì homeless. At least I know about 10 Nigerians tó wà homeless nísìn. Kí a máa bínú Nàìjíríà pé wọ́n ò fowó ránṣẹ́ sí yín. Gbogbo nǹkan tó ń ṣe ní Nàìjíríà ló ń ṣe wá níbí. Ẹlòmíì ò níṣẹ́, ẹlòmíì ò nílé lórí, ẹlòmíì ò ní mọ́tò. Àwọn míì ọmọ wọn ń yọ wọ́n lẹ́nu, wọn ń bá èèyàn wo gbogbo yẹn. Ẹlòmíì ọkọ ìyàwó ń yọ wọ́n lẹ́nu. Ẹlòmíì iṣẹ́ ẹ̀ ségesège ni. Health ńkọ́? Bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì wà ní dùbúlẹ̀ àìsàn tó jẹ́ pé kò tiẹ̀ rí èèyàn béèrè òun. Kí wàá máa bínú ẹ̀ Nàìjíríà, ẹ gbúròó ẹ̀, kò fowó ránṣẹ́ sí yín. Why are we so selfish? Why tí a ní care fún bí àwọn èèyàn ṣe ń ṣe? Because kó tó máa bínú pé àwọn èèyàn ò fowó ránṣẹ́ sí ẹ, ṣo fowó ránṣẹ́ sí wọn rí? Ṣo ṣiṣẹ́ owó sí wọn lápò rí? A lot of people are suffering over here. Ẹlòmíì wàhálà ní lórí àwọn ọmọ ẹ̀, ẹlòmíì wàhálà lórí ọkọ, wàhálà lórí ìyàwó, wàhálà lórí iṣẹ́ níbi tó ń gbé. Ẹlòmíì ń gbé kiri ni, ó ń sùn kiri ni, kò nílé lórí. Á tún tiraka nínú ẹ̀, á sì fi nǹkan kan ránṣẹ́ sílé. Ẹ dẹ̀ máa bínú wọn. But èmi ò dá àwọn tó ń bínú lẹ́bi o. Àwa gbogbo ló yẹ ká dá lẹ́bi. Why are we burning ourselves to keep anybody warm? Because if the role is reversed, wọn ò lè rí tiwa rò. I knew nígbà kan cousin mi kan tó máa ń béèrè owó lọ́wọ́ mi tí mi ò fowó ránṣẹ́ sí. Ìgbà tó wá dé ìlú yìí, ó ní, "Ah, Yomi, ó wọ̀n pé ìlú yìí le." Mo ní tá bá sọ fún yín pé ìlú yìí le, ẹ máa rò pé irọ́ ni. Then tá bá wá sílé, owó tá máa ná, ẹlòmíì ti ṣiṣẹ́ owó yẹn 4 years. Then tá bá wá lé, a fún ẹbí lówó, a fún ọ̀rẹ́ lówó. Ẹ rò pé owó yẹn pọ̀ bẹ́ẹ̀ yẹn ni. Wà á dẹ̀ tún fún wọn lówó náà. Ẹlòmíì ó ní lára láti sọ thank you. And you want God to answer your prayers. Ọlọ́run ò tètè answer prayer ìkà o. O lè máa ṣe kà ń sì kó máa gbàdúrà fún blessing. Ọlọ́run rínú wa, o lè purọ́ fún Ọlọ́run, o lè purọ́ fún èèyàn. But advice ni pé ẹ má jẹ́ ká dá wàhálà tọwọ́ wa ò ká. Tí a bá ní owó ta fẹ́ fún yẹn, jẹ́ ká gbẹ́nu wa dákẹ́. But take good care of yourself. Tó jẹ́ pé $100 ló ń gbà ní one week, save $33. Savings nìyẹn. Because ìgbà kan wà tára ò ní gbéṣẹ́ mọ́, wà á lè dip into that money. But Naija, wọ́n máa ní àwọn suffer, àwọn suffer, ló kàn máa gbọ́njọ́ kan náà ti kọ́lé. Kì í dẹ̀ ṣe ilé kékeré. Ìkan ló pe ẹ̀gbọ́n ẹ̀ tó ń bá sanwó school àwọn ọmọ ẹ̀, pé Ọlọ́run ṣe nǹkan kékeré fún òun. Nǹkan kékeré yẹn, five bedroom apartment en suite ló kọ́. Ẹni tó ń send owó sí, Section 8 ló ń gbé níbi ilé àwọn bàbá tó ń san bóyá bí $250 every month. Tó bá tiẹ̀ tó yẹn ni onítọ̀hún yẹn ń gbé. Ìkà pọ̀ nínú wa jù. A nífẹ̀ẹ́ ara wa because tó bá nífẹ̀ẹ́ èèyàn, nǹkan kí nǹkan tó bá fún ẹ, wàá sọ thank you, wàá dẹ̀ máa ṣàdúrà fún wọn. Àwọn tí èèyàn tọ́jú jù, àwọn ló hate Olúwa ẹ̀ jù ní Nàìjíríà yẹn. Bóyá ká tọ́jú ara wa o. Wọn ò rí tiwa ro. Wọn ò rí tiwa ro. Because nísìnyí I test people. When I give them something, I always look out pé ta ló dúpẹ́. Bí kò tiẹ̀ dénú wọn, wọ́n tiẹ̀ pè ẹ́ pé ẹ ṣé gan-an. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ọlọ́run á fọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Ẹlòmíì ó máa fún ni, ó máa dákẹ́ síbẹ̀ ní bẹ́ẹ̀ pọ́n ṣiṣẹ́ owó sí ẹ lọ́wọ́. But kì í ṣẹjọ́ wọn. Àwa tá bà wọ́n jẹ́ ni. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. But kì í ṣe gbogbo àwọn tó wà lókè òkun ló lówó lọ́wọ́. Some people, a lot of us are struggling. Ẹlòmíì iṣẹ́ méjì mẹ́ta ló ń ṣe. Ẹlòmíì Uber ló ń wà 24/7 ni.
Even nurse pàápàá, iṣẹ́ ẹ̀gbin ni. Abuse nǹkan, ṣé verbal abuse la fẹ́ sọ àbí physical àbí mental abuse? Ọlọ́run ní gbogbo wa. But àwa táwa ń bí iná, ẹ jẹ́ kó rí wa pé ẹ jẹ́ ká tọ́jú ara wa o. Àwọn tó wà nílé wọn ò rí tí wàá rò. Bó ṣe lọ ló ṣe dé lọ́mọ máa fi bọ́ ẹlòmíì. Wọ́n lára ará ilé ẹ̀, ó lọ báyìí 20 years, àwọn lọ́mọ abẹ́ ẹ̀ka kò mú nǹkan kan bọ̀. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. But kì í ṣe gbogbo àwọn tó wà ní ìlú ló lówó. A lot of us are struggling. Ẹ̀yin tẹ̀ ní amenities, ẹ ti sanwó ilé tán, àwa ṣì ń sanwó ilé ń bì. Ẹ lọ́mọ ọ̀dọ̀, à lọ́mọ ọ̀dọ̀. You have to be very, very rich, stinking rich kó tó lè lọ́mọ ọ̀dọ̀. Driver, driver kẹ̀. Ìwọ ló máa gbé rẹ lọ, ló máa gbé rẹ bọ̀. Weekend ìwọ ló máa bọ́ sí ìdí mọ́tò ẹ̀ tó máa fọ mọ́tò. Tó bá tẹ̀ débi tó ti fẹ́ fọ mọ́tò tó bá ní $24.99, wàá fọ fún rẹ. Wàá kó aṣọ ẹ lọ sọ́dọ̀ dry cleaner. Àwọn aṣọ míì tó jẹ́ pé dry cleaner ni, míì ọwọ́ ẹ̀ ló máa fi fọ̀. Tó bá dẹ̀ ní washing machine, ẹlòmíì fọwọ́ fọṣọ nílùú yìí. Things are not easy, it's everywhere. Gbogbo nǹkan tó ń ṣe yín ní Nàìjíríà náà ló ń ṣàwà náà bí Ọlọ́run máa mú wa ká burú má ṣẹlẹ̀ sí kankan nínú wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. But fly, first love yourself. Àwọn tó wà nílé, ìkà ló pọ̀ jù, ọ̀dájú ló pọ̀ jù, àfibi ṣolóore ló pọ̀ jù, aláìmoore ló pọ̀ jù, kẹ́ni mánì ló pọ̀ jù, ìkà èèyàn ló pọ̀ jù. Wọn ò care if you are dying. Ẹni mélòó ló pè wá rí tó ní wọn kàn ní kí n pè yín ni, kí n check àlàáfíà yín? Owó lọ́mọ máa pè yàn fún. Ọmọ mi fẹ́ sanwó school. Bẹ́ẹ̀ pé ìwọ náà lọ́mọ tó ń lọ school bí. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.